Ọba Olúwa, bá wa tún gbà yìí ṣe. Màrí òkè, jọ̀wọ́ bá wa tún gbà yìí tò. Ẹ jẹ́ àsinmi ariwo pa, ká sinmi bọ̀ọ̀lì ètè èṣù. Kí ló bàjẹ́ lára ayé tá à ń polúwa kó wá túnṣe ná? Èwo ló dàwó nínú eegun ìgbà tá à ń bọba mi òkè pé kó wá tò wọ́n? Èwo la fẹ́ kólúwa ó bá wa yí padà nínú ìgbà gan-an tá a fi ń lọgun pé kólúwa ó pàgbàdà? Òjò ni ò rọ̀ mọ́ ni àbóòrùn ló sinmi yíyọ? Ọyẹ́ ni ò mú mọ́ ni àbírì ni ò sẹ̀ mọ́? Gbogbo mùtúmùwà, ẹ ò bá jẹ́ apohun ìbéèrè wa dà. Ká yí ọ̀rọ̀ ọ̀hún padà, ká kọrin àdúrà tuntun bọnu pé kólúwa ọba wa tún wa ṣe. Igbá ẹ̀dá ló ń ṣe é rí, bẹ́ẹ̀ kò ṣeé fọ̀ bí abọ́. Ọkàn ẹ̀dá ló ń yí, kì í ṣe ìgbà rárá. Wọ́n fọ Ọlọ́run sílẹ̀, ohun tọ́lọ́run ọba dá ni wọ́n ń bọ kiri. Ọlọ́run jọ̀wọ́ o, wá bá a yọ́kàn ẹ̀dá padà o. Adániwáyé, wá bá a tọ́ máa darí oorun ṣe.